Kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa nílé lóko lájò. A kí gbogbo ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. A kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. A kí gbogbo àwa ọmọ Yorùbá. A tún ti dé bí a ṣe máa ń dé o. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ wípé gbogbo ohun tó bá ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ní Nàìjíríà, a ó máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa. Kí la mú wá sí etí ìgbọ́ yín lénìí? Nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ayélujára nípa brọ́dà wa Talọlọ́run tí àwọn ẹlẹ́sìn alákatakítí tí wọ́n lọ fi ọwọ́ agbára gbé. Àwọn oníṣẹ̀ṣe ti tú yáyá, wọ́n ti tú yàyà, wọ́n ti jáde. Wọ́n ti ń sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ń sọ fún gọ́vnà ìlú Ìbàdàn, ìyẹn Ṣèyí Mákindé, wípé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ yìí, wípé Talọlọ́run kò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀. Talọlọ́run ń jà fún ìran ẹni. Bí àwọn ẹlẹ́sìn mùsùlùmí báwọn náà ṣe máa ń polongo ìyìn rere ẹ̀sìn Allah, bẹ́ẹ̀ náà ni Talọlọ́run ló ń polongo ẹ̀sìn babalẹ̀, ẹ̀sìn ìṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀sùn tẹ́ẹ̀dẹ̀ fi kan Talọlọ́run, ẹ̀yin mùsùlùmí ti ṣe jù bẹ́ẹ̀ lọ fún wa. Bẹ́ẹ̀ ni òun la ṣe ń sọ fún gbogbo ẹ̀yin gọ́fìmẹ̀ntì ilẹ̀ Nàìjíríà, gbogbo ẹ̀yin adarí ilẹ̀ Yorùbá, ẹ dá sí nǹkan tó wà nílẹ̀ yìí, ẹ free Talọlọ́run, kì í ṣe ẹlẹ́ṣẹ̀. Ẹ má rò wípé àná òun lè ní o, àná ti lọ, èní la wà o. Ẹ gbàgbé gbogbo ohun tó ti ṣẹlẹ̀ lánàá, ìyẹn ti bá àná lọ. Àwọn generation sọ̀rọ̀ sókè la wà yìí o. Ẹ gbàgbé, àwa generation kan tá a jọmọ ọkọ, a ní lajú kalẹ̀ kí nǹkan àbáláyé àwọn baba ńlá wa kó parun o. Ẹ tí ì rí nǹkan kan, gbogbo àwọn oníṣẹ̀ṣe máa jáde káàkiri gbogbo state tó wà ní ilẹ̀ Yorùbá. Wọn ò ní jà, wọn ò ní kóbọn, wọn ò ní kàdá, wọ́n máa fi ẹ̀hónú wọn wọ̀n. Ẹ wò bọ́n ṣe ṣe ní, ẹ wò bọ́n ṣe ṣe ti ìlú Ìbàdàn. Ṣe rí i pé wọ́n ṣe ní jàgídíjàgan? Wọ́n ń fi ẹ̀hónú wọn wọ̀n sí Nigerian government ni wípé kí wọ́n dá sí nǹkan tó wà nílẹ̀ yìí. Òun la ṣe ń sọ wípé ẹ free Talọlọ́run, ẹ jẹ́ kí Talọlọ́run, ẹ jẹ́ kó lọ bá àwọn family ẹ̀, ẹ jẹ́ kó lọ rí ìyàwó àti àwọn ọmọ ẹ̀, kò kí ń ṣe ẹlẹ́ṣẹ̀ rárá. Ẹ má rò wípé gbogbo wa la máa sùn la máa kọrí síbì kan náà, kò jọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo mú fídíò kan wá kẹ́ ẹ wò bí àwọn oníṣẹ̀ṣe bí wọ́n ṣe dìde. Gẹ́gẹ́ bí mo ṣe sọ sẹ́yìn, gbogbo ìwọ tó o bá jẹ́ oníṣẹ̀ṣe tòótọ́, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ pera yín lóníṣẹ̀ṣe lórí Facebook, ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí tó bá jẹ́ pé tòótọ́ lẹ gbé dání o. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní ìyá oníṣẹ̀ṣe, bàbá oníṣẹ̀ṣe lórí Facebook, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí nǹkan tó wà ńlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, nítorí wípé Talọlọ́run kò kí ń ṣe criminal, ó ń jà fún ìran ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa free Talọlọ́run. Ó yẹ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká jọ wo ètò náà kẹ́ ẹ wò bí àwọn oníṣẹ̀ṣe bí wọ́n ṣe jáde tí wọ́n ń fi ẹ̀hónú wọn wọ̀n. Ó yá, ẹ jẹ́ ká jọ wò ó.
Abẹ́ bàbá wa onímọ̀ ẹ̀rọ ẹnjìnìá Ṣèyí Mákindé kí wọ́n bá wa gbé ìgbésẹ̀ lórí ẹ̀, kí wọ́n fi Tani Olohun sílẹ̀. Ẹ̀dẹ̀ ń rọ́ bàbá náà pólísì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ní kíákíá. Pàápàá jùlọ bàbá wa tí wọ́n jẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wọn ṣiṣẹ́ lórí ẹ̀ ní kíákíá, kí wọ́n fi Tani Olohun sílẹ̀, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wọn rọ commissioner of police ní ìpínlẹ̀ Ìlọrin, ní Kwara, kí wọ́n jọ̀ọ́ kó bá fi Tani Olohun sílẹ̀. Tani Olohun ò ṣẹ̀, kò rò, kò ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, kí wọ́n fi Tani Olohun sílẹ̀. Commissioner of police ní ìlú Ìlọrin kọjọ kó má bàa wá dá wàhálà sílẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ṣègbè ní àsìkò tí wọ́n kó gbègbèsè tó máa fi tu ara ìlú. Má pè lẹ́yìn àsìkò sí nǹkan, kó má pè lẹ́yìn èèyàn kan sí nǹkan, kí wọ́n tó ó ṣe lọ, kí wọ́n tó Tani Olohun ò ṣẹ̀, kò lè kí wọ́n fi sílẹ̀, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wà fi sílẹ̀ ní kíákíá, kí wọ́n jọ̀ọ́ ẹgbẹ́ ọ̀dọ́.
Ti wá rí, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ṣé ẹ rí wípé àwọn oníṣẹ̀ṣe náà ti dìde? Ẹ má dá wàhálà ẹ̀sìn sílẹ̀. Ṣé ti understand? Ẹ jẹ́ kí mùsùlùmí, ẹ jẹ́ kán ṣẹ̀sìn tiwọn o. Ẹ jẹ́ kí àwọn ẹlẹ́sìn Christian, ẹ jẹ́ kí wọ́n ṣe ẹ̀sìn tiwọn. Ẹ fi àwọn oníṣẹ̀ṣe tó nílé, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán ṣe tiwọn o. Tẹ́ ẹ bá jẹ́ kán ṣe tiwọn, ẹ fẹ́ fa wàhálà ní. Ṣe rí pé àwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà ti dìde, nítorí wípé a ò ní lajú kalẹ̀ báyìí kí gbogbo nǹkan tó jẹ́ nǹkan àwọn baba ńlá wa kó parun. A ò ní dákẹ́. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí. One love.